Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko, ọ̀dẹ̀ ọ̀dùnbí. Bákan náà, mo tún fi àsìkò kí gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ iléeṣẹ́ yìí bákan náà wípé ọdún yìí á yàbò fún wa o. Èmi ni ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua tí mo máa wá sí orí ètò yìí ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan. Lọ́jọ́ tòní, ohun tí mo fẹ́ kí a tún gbéyẹ̀wò láì jẹ́ ká tún ní ìmọ̀ ní ipa ẹ̀, ó dá lórí ìwà àtiṣe, kárátà ẹ̀dá nínú ayé lórí ìrìn àjò ọjọ́bí oníkálukú. Fún àpẹẹrẹ, àwọn tó ń bí ní on the 1, àbí tó ń bí ní on the 10, àbí tó ń bí ní on the 19, tàbí ní tó ń bí ní on the 28, àwọn wọ̀nyí wọ́n jẹ́ ẹ̀dá tó jẹ́ pé ohunkóhun tí wọ́n bá ń ṣe, àwọn fẹ́ máa jẹ́ ọ̀gá ní ibẹ̀. Àmọ́ tí wọ́n bá kàwé mọ́ ìrìn àjò wọn, pẹ̀lú ògo Ọlọ́run, a ti dá wọn ní olórí láti lè wá, ó sì di dandan kó di olórí tó bá fi western education kún ìrìn àjò wọn. Bákan náà, àwọn tí à ń sọ yìí, wọ́n máa ń jẹ́ nǹkan tó pé wọ́n wà ability láti ṣe ohunkóhun, wọ́n sì ní àṣẹ lẹ́nu pẹ̀lú. Àmọ́ tí wọn kò bá kàwé mọ́ ìrìn àjò wọn, bóyá jẹ́ pé on the 1, on the 10, on the 19 and on 28 ni wọ́n bí wọn yìí, tí wọ́n bá kàwé mọ́ ìrìn àjò wọn, wọ́n á jẹ́ nǹkan tó jẹ́ wípé wọ́n á tètè débi tí wọ́n lọ lójú ọjọ́. Àmọ́ tí wọn kò bá kàwé, wọn kàwé, wọn sì kéwú, wọn ṣe wọn sì lọ sí tutorial class, àwọn anìkó bí iṣẹ́ tọ́yàn láyò nìyẹn ni, ìwà jàgídíjàgan ló máa kún ọwọ́ wọn. Irú wọn náà ló máa padà tó á tún di olórí àwọn ọmọ ọ̀ta, nítorí pé àkọsílẹ̀ pé ó ti wà pé wọ́n máa jẹ́ olórí yẹn, wọ́n á pàpà jẹ náà ni. Ìyọ̀n mí kò bẹ́yà tó pé wọ́n kàwé, wọ́n á padà jẹ́ olórí yẹn, wọ́n á jẹ́ sí another side, one side ló máa padà jẹ́ sí. Ló fi jẹ́ pé ó kàwé, ó kàwé, ìyẹn kò ní pé kí destiny ẹ̀ kó padà sẹ́yìn, ìyẹn ní pé kí ìrìnàjò ayé kó padà sẹ́yìn. Ó kò jẹ́ pé ìṣẹ́dá kó jẹ́ international champion or kó jẹ́ local champion, ó yàrá mú kan ní méjèèjì ni, o lè mú méjèèjì papọ̀, o lè gbọ́n àti sísàn kó tún gọ̀, ìṣẹ́ kó gbọ́n àbí kó gọ̀, ó mú kan nínú méjèèjì ni. Ìyẹn fún àwọn tí wọ́n bí ní àwọn déètì yẹn. Ṣé wàá rí àwọn tí wọ́n bí ní on the 2 tàbí on the 2, on the 11, on the 20, on the 29, àwọn wọ̀nyí wọ́n gbọ́dọ̀ fi ìwé kún ìrìn àjò wọn tá a mọ̀ sí western education. Irú àwọn yìí, wọ́n máa ń fẹ́ láti máa ṣiṣẹ́ ní under àwọn èèyàn, bóyá under government ni àbí under company ni, wọ́n máa business ni, kó máa ṣiṣẹ́ ní under wọn. Wọn ò forí tí wọ́n rún náà, wọ́n máa jọ̀gà, wọ́n lè jọ̀gà bẹ̀sì kó jẹ́ pé kó tó wà lọ́wọ́ under umbrella ẹlòmíì, bẹ̀tẹ̀ ọ̀gá náà ni wọ́n sì máa jẹ́ níbẹ̀ náà, bẹ̀tẹ̀ ibẹ̀ ló ti máa ṣe iṣẹ́ wọn under jurisdiction ẹlòmíì. Ìyẹn lọ́bẹ̀ nínú ìrìn àjò yẹn. Àmọ́ tí wọn kò bá kàwé mọ́ ìrìn àjò wọn, irú wọn ló máa ń ya ọ̀lẹ. Irú àwọn náà wọ́n máa ṣe gbéborùn bí àṣà àwọn kan. Irú wọn náà ní pé bí ibi tí ẹ̀ ti lè pé ẹ lè ti bá wọn ní ibẹ̀, ẹ máa bá wọn ní ibẹ̀, ká sọ̀rọ̀ rọ̀ lẹ́yìn, Ká fi nǹkan tẹ́nìyàn ṣe kọ́ rò mọ́ lẹ́sẹ̀ pé ó ṣe. Ẹ mọ̀, àwọn gbogbo nǹkan tó pé kò yẹ kí a ká báyọ̀ ní lọ́wọ́ ọmọlúwàbí, gbogbo nǹkan náà máa bá ní ọwọ́ wọn. Irú àwọn ẹ̀dẹ̀ nìyí, ẹni iṣẹ́ tí wọ́n máa ń ṣe ìyọ̀mí pé kó má ní owó lọ́wọ́ àbí wọ́n ní owó lọ́wọ́, torí ó fẹ́ náwó náwó, ìyẹn àyè wà lọ́tọ̀ nínú ìrìn àjò oníkálukú, àyè wà lọ́tọ̀. Bọ́ àwọn tó máa ṣẹlẹ̀ nìyẹn. Ẹ rí pé bí yẹn sọ dáadáa rẹ̀, mo sọ ìdàkejì rẹ̀ náà. Bí yẹn sọ positive rẹ̀ náà, mo sọ negative rẹ̀ náà. So ìyẹn lọ bẹ́ẹ̀ nínú ìrìn àjò àwọn tí wọ́n bí ní on the 2, on the 11, 20 and 29. Bí ìrìn àjò tí àwọn yẹn ṣe lọ nìyẹn. Ṣé wá rí àwọn tó ń bí ní on the 3rd, on the 12, on the 21 and 30, àwọn yẹn nínú ìrìn àjò wọn, wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tí ìyẹn tó ó fi ọ̀sán pé wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tó kàwé nínú ìrìn àjò yẹn, nítorí pé wọ́n máa jẹ́ nǹkan tó máa jẹ́ tó máa wọ́n máa jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, pèdèpèdè nínú ìrìn àjò títí wọn. Ọ̀rọ̀ máa rọ̀ wọ́n lọ́rùn, nítorí pé àwọn fẹ́ sọ pé àwọn gangan ni ọ̀rọ̀ máa rọ̀ wọ́n lọ́rùn. Then nínú ìrìn àjò wọn, gẹ́gẹ́ bí sọ pé ó gbọ́dọ̀ Western education gbọ́dọ̀ kún ìrìn àjò wọn. Àwọn tí mo sọ yìí, tí wọ́n bá kàwé mọ́ ìrìn àjò wọn, iṣẹ́ táwọn kan ti lébọ̀ fún síwájú, òun ni àwọn máa padà wá ń jẹ. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ táwọn kan ti lébọ̀ fún síwájú, òun náà padà wá ń jẹ. Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn tí wọ́n iṣẹ́ táwọn kan ti parí, tó ti fi àyà rán, àwọn tó máa kàwé, àwọn ló máa padà jẹ èrè iṣẹ́ yẹn débi pé ẹ máa pé àbí orí tiwọn ni àwọn ló bẹ̀rẹ̀ nǹkan yẹn fún ara wọn ni. Fún àpẹẹrẹ, ẹ wo bàbá wa náà, Kwawan Wasiu Ayinde náà, ẹgbẹ́ máṣí náà bí àwọn náà tó bá ń sọ olórí àwọn fújì lọ́jọ́ títò ní, tí wọ́n bá ti dárúkọ wọn, a jẹ́ pé wọ́n ti mẹ́ṣẹ̀ nìkankan nínú olórí nínú àwọn fújì lọ́jọ́ ti tòní, nítorí pé àwọn jẹ̀bi ebi wọn máa ń bọ́ nígbà pé ajíwèrè ni wọ́n ni, but àwọn ló padà gbé fújì lárugẹ lọ́jọ́ tòní, nígbà yẹn bí orí wọn gangan ni fújì ti bẹ̀rẹ̀. Nítorí kí ni? Nítorí wọ́n jẹ́ ọmọ March náà tàtà gẹ́gẹ́ báyìí sọ nípa three, àwọn náà gbé kí ni, wọ́n gbé fújì ní àrùgẹ nínú ìrìn àjò wọn. So gbogbo wọn tó bá bí ní March, tí wọn kò bá kàwé mọ́ ìrìn àjò ìgbésí ayé wọn, wọ́n máa ṣe ẹrú ẹgbẹ́ wọn ni. Kò sí àní-àní kankan ní ibẹ̀. Then àwọn tó bá dẹ̀ bí March dẹ̀ nìyí, àṣẹ wà lẹ́nu wọn. Ìṣe March nìkan tó March jẹ́ 3, sàmọ̀ sí oṣù kẹta ni o. Mo ń sọ ní ìrìnàjò 3, mo ń sọ ní ìrìnàjò 12, because tá bá dá padà ní calculation náà, 3 náà, nítorí 1 plus 2, 3 náà ṣe náà ni. Mo ń sọ ìrìnàjò àwọn tó bí ní 21, tá bá dá padà sí 2 plus 1, 3 ṣì náà ni. Mo ń sọ ìrìnàjò 38, tá bá 0 plus 3 plus 0, 3 ṣì náà ni. Tó túmọ̀ sí pé gbogbo wọn tí mo ṣe, gbogbo date tí mo ṣe mention yẹn, under 3 náà ni gbogbo wọn ṣe wà nínú ìrìn àjò yẹn. So nípàdé yìí, mo ṣe sọ nípa 3 lọ. Àwọn tó bí ní on the 3 yìí, àbí tó kí bí i 3 appear nínú ìrìn àjò gẹ́gẹ́ bí oṣù kẹta tàbí sí 3 náà, nínú ìrìn àjò àwọn wọ̀nyí, wọ́n ní àṣẹ lẹ́nu. Ibẹ̀ ni àṣẹ kúnfàkùn ti jáde, ti ṣe wíbẹ̀ jẹ́bẹ̀ tí Olúwa Ọlọ́run Elédùmarè. Ibẹ̀ ni kúnfàkùn ti jáde wá. Àṣẹ ni ohun tó bá sọ, ó máa rí bẹ́ẹ̀, tó pé àdámọ́ ni, agbéwá láti ọ̀run wá ni. Nínú ìrìn àjò yẹn, agbéwá láti ọ̀run wá ni ní gbogbo àwọn tó pé wọ́n jẹ́ three. But wọ́n dẹ̀ máa ń fẹ́, because wọ́n wà pleasant, yes, wọ́n dẹ̀ máa ń fẹ́ kí àwọn èèyàn kán gè ní ara wọn.
Wọ́n ní ìrẹ̀lẹ̀ ọkàn àti ìfàyàrán. Wọ́n sì máa fẹ́ kí ènìyàn gé ní ara wọn, kí ènìyàn jẹ lára wọn. Wọ́n máa ń fẹ́ kí èèyàn rí ipa kan látara wọn dé pé wọ́n padà máa sọ nípa yẹn lọ́jọ́ iwájú wọn, jẹ́lá ìgbà tó ṣì wà láyé ni àbí ìgbà tó ní padà sí nínú ayé wọn, wọ́n padà sí máa sọ nípa àwọn nǹkan yìí nínú ìrìn àjò wọn. Kódà bí àwọn nọ́mbà tó kù ṣe ní kárátà títí wọn, títí yìí ó fẹ́ ní àpọ́nlé jù nínú àwọn nọ́mbà tí mo ti ń mẹ́nubà bọ̀ láti àtẹ̀yìnwá àti lọ́wọ́lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí ìrìn àjò tìrì ti fi ara hàn nínú ìrìn àjò oníkálukú. Àmọ́ ní negative side wọn, wọn kì í wọn ní negative side wọn, ohun tó bá sọ àṣemágún ni o lọ́rọ̀ òdì. Nítorí náà àwọn tó bá ní tìrì yìí kò dá kó máa fi èpè báyọ̀ ṣeré àbí kó máa fi ọ̀rọ̀ òdì bá èèyàn ṣeré. Ẹ kò ní dáa fún ẹ, ẹ kíní kan ìyálàjà ló ń bá wí, nǹkan ló ń bá wí. Irú àwọn kan máa ń dáṣà bẹ́ẹ̀, tó fẹ́ kíra wọn, èpè ló fi máa ń kíra wọn, èpè tó bá dé fi bá wọn ṣeré, èpè ló fi máa ń bára wọn ṣeré, gẹ́gẹ́ bí àṣà tí wọ́n gbọ́ bá tí wọ́n dẹ̀ ń lò bẹ́ẹ̀ náà. Ó pọ̀ díẹ̀ láàrin àwọn tó yẹ kó bí ọmọ ìgboro ni wọ́n, tó mi lè pọ́n ní ọmọ ọ̀ta, bí ọmọ pé bí ọmọ ìgboro ni wọ́n. Àmọ́ àwọn tó bá ní tìrì ní àárín wọn yìí, tó bá ń fi èpè àbí nǹkan fi bá èèyàn ṣeré báyìí, ó máa rí bẹ́ẹ̀ o, díẹ̀díẹ̀ náà ni. Ẹni tó gbá lójú lè nípa po Yorùbá tó ojú òun bá fọ́ rabaraba lójú òun máa dì. Bẹ́ẹ̀ ni àwọn tó fẹ́ bá ní tìrì nínú ìrìn àjò wọn, tí wọ́n dẹ̀ fi èpè bá ọmọ ẹnìkejì wọn ṣeré, wọ́n ń pa ọmọ ẹnìkejì wọn, wọ́n ń pa wọ́n ní lára ni nínú ìrìn àjò yẹn. So ló fi jẹ́ pé ó nójú kan tí èèyàn fi bá èèyàn ṣeré o, ó nójú. Àwọn kan wà tó jẹ́ pé bí Ọlọ́run ṣe ṣe àdámọ́ tí àwọn yẹn nìyẹn, wọn ò gbọ́dọ̀ máa fi èpè báyàn ṣeré tàbí fọ̀rọ̀ òdì báyàn fi máa ṣe àwàdà, nítorí pé nínú ìrìn àjò wọn ìdálójú méjì ni wọ́n jẹ́. Bẹ́ẹ̀ ni ìdálójú méjì ni wọ́n jẹ́. Irú àwọn tá à ń sọ yìí, wọ́n gbọ́dọ̀ fi èpè bá ọmọ wọn ṣeré. Bákan náà, gbígbà tí àwọn tó bá ní tìrì tó bá ṣì wà ní kékeré gan, tí èèyàn bá nà wọ́n, tó dẹ̀ mọ̀ pé ọ̀nà ẹ̀tọ́ ni ẹni fìyà jẹ àwọn, tó bá bínú sí irú èèyàn bẹ́ẹ̀, kódà ẹni yẹn tó àtọ́jú ẹ̀ á mọ̀ pé òun ṣe èèyàn, kódà bó jẹ́ ìyá èèyàn ni, bó jẹ́ bàbá èèyàn náà ni, bó ṣe lọ bó bá jáde lé láàárọ̀, bó bẹ́ẹ̀ náà ṣe máa padà bọ̀ nílé ọ̀gá mọ̀ pé òun ṣe èèyàn ní àárọ̀ ọjọ́ tí tó ń nà ọmọ yìí àbí tó ń sọ̀rọ̀ òdì sí ọmọ yìí tó fi bínú sí òun. So bí ìrìn àjò àwọn tó bí ní on the 1, on the 19, on the 28 àti on the 2, on the 11, on the 20, on the 29, pẹ̀lú on the 3, on the 12, on the 21 and on the 38, bí ìrìn àjò wọn ṣe lọ nínú ayé wọn nìyẹn. Ọ̀rọ̀ mi kò ní jù báyìí lọ lọ́jọ́ tòní. Orúkọ mi kò tí ì yí padà, èmi náà sì ni Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Ó dìgbà kan náà, ire o. Joshua, ó dìgbà kan náà, ire o. Joshua.